Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀
Ògo Adúláwọ̀. Ayé àlùmútù òmúlẹ̀múfo. Gbogbo ohun tí ayé dúró fún ló jẹ́ ohun tó máa ń jọ àwa ọmọ ènìyàn lójú. Oríṣiríṣi ohun ló wà láyé. N tó dá wà ń bẹ̀, n tó kù díẹ̀ káàtó wà ń bẹ̀, n tó sunwọ̀n wà ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn aláìda kọ̀ọ̀kan wọ́n wà láàrin wa. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ nílùú London. Ọ̀rọ̀ mi kò ní pọ̀ lálẹ́ yìí, ọ̀rọ̀ pápápá ni. Number one, ìkíní ibẹ̀ ni pé rally tí wọ́n ń ṣe níwájú Downing Street ní ojoojúmọ́, rally náà ṣì wà níbẹ̀. Kò sẹ́ni tó máa dá dúró, kò sẹ́ni tó lágbára láti dá dúró. Èmi pàápàá mi lágbára láti dá dúró. Ọlọ́run ọba ló gbà fún wa, ló bá yan àwọn kan síbẹ̀ pé kó máa ṣe rally yìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà within the M25, the rally is there every day, Monday to Saturday. Kó jẹ́ èèyàn kan ṣe ló wà ń bẹ̀, it's not a problem. We've seen a one man show before, so what is the big deal? Nobody can stop anybody from doing rally. If you want to do rally in Peckham, go and do it. If you want to do it in Downing Street, go and do it. If you want to do it in front of your house, go and do it. No matter where you want to do it, do your rally. Nobody can stop you as long as you want to do it. I can't force you. You can't force me. Rally is à ń fi ẹ̀hónú wa hàn. If you have the time, go there. If you don't have the time, don't go there. Are you back, Baba? Samson Adekunle, are you back? Are you back? Let me know if you're back. Okay. Nobody can stop the rally. Nobody has the audacity to stop the rally because the rally belongs to whoever wants to go and rally. It is your choice if you want to go to rally. It is not my decision. I can't force you to go to rally. I will never force you to go to rally. I will never force you not to come to rally. And I will never force you to come to rally. If you think you love your country, you love your race, you love Yoruba nation, do rally. Wherever you can, whenever you can. If you can go there 1 hour a day, please go there. If anybody says to you, "Don't go to rally," tell them to F off. Tell them to bugger off. Because the only people who will want to stop you from rallying are the enemy of Yoruba nation in disguise. If some people want to come to Downing Street Thursday, Friday, Saturday, fine, let them come.
If some people want to come Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, let them come. I can't stop people from coming to rally. You can't stop people from coming to rally. And on top of that, there are some exposures I'm going to do tonight. Rally at 10 Downing Street, group name removing. How did this group come about? And which group am I talking about? There have been some individual that think they are Fulani and they want to start running our life the way the Fulani are running our lives. No, you can't run our lives. Nobody can run anybody's life. I'm going to call some names tonight. I don't care what happens, but I'll call some names because I've begged them. But I will play some audio for you tonight so that you can listen to the scenario of what actually happened. I'm not here to apologize to anybody. I'm not going to repent from what I'm talking about. But the issue there is that whatever you want to do to support Yoruba Nation, do it. If you want to do anything that will not support Yoruba Nation, keep it in your pocket. Don't do it. If you do it, I'll talk about you. If I do anything that will tarnish the image of Yoruba Nation, please talk about me. Anything that I'm doing that is not good, that will tarnish the image of Yoruba Nation, talk about it. But be sincere about it. Tell the truth. Because if you don't tell the truth, I will expose everything that you want to talk about. I will expose it all. And you can do whatever you want to do thereafter. And if it become police problem, let it become police problem. If it becomes whatever it becomes. Because one of the things we're not going to allow is Baba sọ wípé. We're not going to allow that. We're not going to carry the old way bàṣẹ̀jẹ́ saboteur tí à ń ṣe tẹ́tẹ́lẹ̀ à ní gbé lọ sínú Yorùbá Nation. Whatever we can force people to stop now, we're gonna force them to stop it. Tí n bá ní ìwà ìbàjẹ́ kan lára, tí n bá ń ṣe ọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, right? Kí Ọlọ́run kó yọ mí lẹ́nu. Bọ̀ gbogbo ẹni tó bá ń ṣe ọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, kọ́lọ́run kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹni tó bá ní ilẹ̀ Yorùbá ò ní dúró, ọba tó láyé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹni tó bá ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, kí ìlọsíwájú kó máa bá ilé ayé wọn. Gbogbo ẹni tó bá ń fẹ́ dáadáa fún ilẹ̀ Yorùbá, kí ọba tó láyé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, kó máa jẹ́ kí dáadáa máa jẹ́ ti ilé wọn àti tọ̀nà wọn àti ìrandíran wọn. Wọ́n pààyàn nílẹ̀ wa, wọ́n ṣe àwọn ènìyàn léṣe, wọ́n yanjú àwọn èèyàn, wọ́n jẹ́ káwọn èèyàn lọ oko, wọ́n jẹ́ káwọn lọ odò. There's a lady that went to go and do her mom's funeral in Nigeria that was killed over the weekend in the last few days. It is a shame that things like this are happening, and some people are still doing things like this. Some people are still doing this. Some people still think they're untouchable. Some people still think the best thing they should do is to keep rumpling their mouth in a way that will be very bad for Yoruba Nation. We need to get them to stop it. We need to get them to stop this nonsense. If you are privileged to be an admin of any group, it's just a privilege. Don't be a dictator. Don't be. I don't want to be a dictator. And I think I don't want people to be a dictator. It's not right. It's not good. Whatever you can do to propagate what Yoruba people want, please do it. If you're not going to propagate what Yoruba people want, please. Uncle, let's talk about that one afterwards, please. Let's do this one. The website is going to be called ashoyoruba.com. But some people are working on it, and I've actually slowed them down because of so many things that is happening around me. And some of the things that is happening around me is because I have to run around for Yoruba Nation. I've been everywhere today.
Been up north today. I didn't work today. I left my house early in the morning and I came back about maybe an hour ago. I have to drag Dr. Roland, I have to drag Dr. Posi out into the bush. We spent about 4.5 hours driving down there from Dr. Posi's house. It takes me an hour to get to Dr. Posi's house, and it takes us 4.5 hours to get there. And it takes us the same to come back, all in the name of Yoruba Nation. So, who are these people tó fẹ́ máa yọ Yoruba Nation lẹ́nu? Who are these people that think they want to mess Yoruba people up? I don't want that. I don't want to support people to do that. I will not tolerate people to sabotage, sabotage, saboteur, whatever they want to call themselves, what we're doing. Because it is not nice. People are dying. This beautiful lady, she went to Nigeria. This is why we don't want to be part of Nigeria, because there's too much killings in Nigeria. And some people has the audacity to say, "Don't do rally." And because people complain about rally, these people decided to take people's name out of this. It is uncalled for. If you're privileged, if you're privileged, I'm privileged to be here. That is why I have to respect you. Because it could be you sitting here. I want you to treat me, I want to treat you the way you will have treated me if you are the one sitting here. It's a privilege. It's not by right. So, because I find myself in the same group with you, does it mean I have to take your name out for any reason? Does it mean taking people's name out when they speak the truth in a group, taking their name out, will it be the solution? Auntie, can you give me some few minutes? I just want you to know that I've started this show. Let me just hammer it first, and then I'll call you in, and then you can talk to me. Please, you don't mind. So, but please, please wash it here. Thank you. Bye-bye. Tonight, I'm going to have the line open so that people can actually say what they want to say. If you want to abuse me, this is your chance. Please do. Well, I think they said they were wearing black clothes, black T-shirt in September. They said black T-shirt in September. If you don't have a T-shirt, please, that is not a criteria for you not to turn up. If you have the money, buy T-shirt. If you don't want to buy T-shirt, don't buy T-shirt. The rally is more important than T-shirt. And I don't think anybody has ever forced anybody to say, if you don't come to rally with T-shirt, you can't come to rally. No. So we'll come back to T-shirt later on, but at least I hope I've managed to answer your question a little bit like that. So let's go to the nitty-gritty of this. I will tell you what happened. If you know a group in London, a WhatsApp group, they call themselves, just let me go there. Yoruba Rapid Response Team. That is their name, right? I'm part of that group. I am part of that group. When the group was about to be formed, they invite me, they talked to me about it, and I answered them. And I said, "You know what? I will support this group with everything I can do." And I did. I did support them. I did everything I could do to support this group. At least I gave them a megaphone. I did some A3 printing for them. I buy a foam board to start putting the A3 printing placard on. I laminate. Initially, I didn't have an A3 laminator. I have to go and buy an A3 laminator because I said to myself, this is going to last long. So let me laminate this. I'll probably show you my, what's it called?
Do I really need to do that? I wanted to show you my Amazon account. I bought a printer, an A3 printer, so that I can print this. And I did this. I didn't ask them for a penny. When they want a long banner, a big banner, I printed for them at £60. I charged them £60 for it. When they want flag, I sell flag. I sell flag to them. But some of them are not happy that on the banner I put the photograph of Iba Gani Adams there. If there's a fight today, who's going to fight for us? You have to balance things. You have to use a lot of common sense. Even if you don't like Iba Gani Adams, can he do something for us? But that's not the bone of contention. It's not who you like or who you don't like. It is not all about that. The most important thing is that people need to behave themselves. I need to behave myself. You need to behave yourself. The problem we find ourselves in, we should not let it continue. What you say you don't want in Yoruba land does not mean that is what you're going to be doing to others. Because that is uncalled for. That is outrageous. That is not the right thing to do. Do unto others as you want them to do unto you. This group, anybody the admin does not like, they will remove them. If they don't like you, they remove you. And this is what happened today. I'm going to play some few audio tapes to you, some of the things. I rarely talk in this group because there's no point in me to talk in there. I just want them to carry on with what they're doing and let them do it properly. There's so many messages there that I'm not going to go through some of those messages, but I want to go back a little bit so that we can understand what transpires between them all. Because somebody, one of them was telling me that they didn't agree. So one of them was telling me that I should have asked them before I come out and talk about it. But I called them, I phoned them, I did warn them that I'm going to talk about it, and you're going to hear from some of my conversation tonight. Let me just see how far I can go back and start playing things out. Okay, this is what actually happened. Somebody said there's no more rally on Saturday, on Monday, Tuesday, Wednesday. They want to do rally Wednesday, Thursday, Friday, Saturday. And somebody said, no, we shouldn't do that. I don't have time on Thursday, Friday, Saturday. So let me come and do the rally when I can come and do the rally. And they start going backward and front, backward and front on this one, which is not a problem. Explanation. But I will now tell you what happened. A woman left a message. A woman left a message. I'm going to try and play the message for you in 1 second. Where should I start from? Let's start from here.
Hello, gbogbo ilé, ẹ káàsán o. A kú ọjọ́ mẹ́ta, a kú ìsinmi àná, a dẹ̀ kú rògbòdìyàn ọ̀rọ̀ Olúwa o. Ọlọ́run á gbé wa dé ilẹ̀ ìlérí. Ojú àgbé wa kò ní gbé ọ̀dàlẹ̀.
Sorry for that. Let me just continue. It's going to continue where he stops.
Downing Street number 10, because ó yẹ ká ro tẹlòmíì máa káàkiri ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ rally tá à ń ṣe káàkiri, everyday awareness. Nígbà tẹ́mi tún rí lórí kinní sí, wọ́n ní ká tó má ṣe everyday mọ́, pé ká máa lọ síbi kan, ká máa káàkiri. Anyway, ìyẹn náà dáa, kì í ṣe pé kò dáa, idea tó dáa ni, but èmi fi pé kò yẹ ká compulsory pé a gbọ́dọ̀ lọ mọ́lé everyday, pé ẹ ọjọ́ kan la gbọ́dọ̀ máa lọ, because ó yẹ ká ro tẹlòmíì. Orí platform tá a wà, ìwọ̀nba èèyàn péréte ló wà ń bẹ̀, èèyàn péréte tí ò ràn kankan òun ló wà ń bẹ̀. Ó dẹ̀ yẹ ká rò pé àwọn míì ti wà aware wípé everyday la máa ń lọ sí Downing Street number 10, tó yẹ pé bóyá tẹ́lómi bá ń ti ibi iṣẹ́ bọ̀, á la ibi iṣẹ́ bọ̀, á yàbẹ̀, á ṣe ìwọ̀nba, bóyá ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10 tó bá lè ṣe, á dẹ̀ lọ. Ńgbà tá a bá wá ní pé kán má tún wá mọ́, bí ìgbà tá a tún ń fa àwọn èèyàn sẹ́yìn, tá à ń dá ìrẹ̀wẹ̀sì bá àwọn èèyàn.
Òun ni tó bá yẹ pa àrò dáadáa, ẹni tó bá ẹ jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀, torí pé kíní yóò kì í ṣe club. Everybody ló ń jà fún ìlú ẹ̀, kì í ṣe pé personal. Ẹ má yẹ ká take it personal. Nǹkan tó ní ká, ẹni tó bá lè lọ sí mosque kó lọ, ẹni tó bá lè lọ sí church kó lọ, ẹni tó bá lè lọ sáàrin ọjà kó lọ ní time tó bá lè lọ, ẹni tó bá dẹ̀ lè wà number 10 kó wá. Àwọn àgbàlagbà wà láàrin wa tó yẹ pé àwọn ìyá yẹn gan wọ́n fẹ́ wọ́n wà active ju àwa tá a jẹ́ ọ̀dọ́ lọ, tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan tán lè ṣe. Gbogbo àwọn retire mom tán wà ń bẹ̀ tó yẹ pé ibẹ̀ yẹn wọ́n wá, wọ́n ń jókòó. Ṣé àwọn ìyá yẹn la máa máa ní pé kán máa rìn káàkiri pẹ̀lú pé àgbàlagbà ni wọ́n? Ó yẹ ká ro nǹkan tá à ń ṣe. Ó yẹ ká máa ro, ká rò pé kíní yìí kò ń ṣe pé a kólẹ̀ ní kólẹ̀ ẹgbẹ́. A fẹ́ fi gba ìlú wa là ni, a fẹ́ fi ra ìlú wa kalẹ̀ ni. Nǹkan tó ní kálukú bá lè ṣe, òun ní kẹ́ ẹ jẹ́ kó ṣe. Ẹ má jẹ́ ká wá sọ wípé ẹnìkan ò gbọ́dọ̀ lọ síbì kan lọ́jọ́ kan. Ẹni tó bá ráyè kó lọ síbẹ̀, kó lọ ṣe róò tiẹ̀, kó dẹ̀ kúrò ńbẹ̀. Ẹni tí ò bá dẹ̀, ẹni tó bá dẹ̀ ráyè láti lọ sí anywhere, tó bá yẹ pé àdúgbò ẹni kálukú ni, káwọn yẹn náà ṣe tiwọn, torí pé kíní yìí under one umbrella, nǹkan kan náà là ń ṣe sí. Bẹ́ẹ̀ mi ṣe rò, ọ̀nà kan náà là ń tọ̀. Ẹ má jẹ́ ká discourage ara wa pé ẹnìkan ò gbọ́dọ̀ lọ síbì kan lọ́jọ́ kan, ìjọ́ kan ní kẹ́nìkan lọ, tàbí bọ́n ṣe sọ́nsìn wípé kán gbé lọ sórí platform mi tán bá fẹ́ sọ̀rọ̀ mi. It's uncalled for, kò dáa, statement yẹn ò dáa.
Nǹkan tí wọ́n sọ níbẹ̀ ni pé if you want to talk about everyday rally, take it away from this platform and take it to another platform. Okay, there is something I need to do for the next 5 minutes. I'm sure you're gonna have to bear with me. So I'm going to mute my phone for some time. I will be playing some few things so that you can hear exactly what's going on. But I will be coming in and out. I won't be on the seat, but at least I will be playing some few things for you so that you know exactly what's going on. Or maybe I'm going to bring a lady in so that she can explain everything that happens to us. Then by the time she come back, by the time I come back, then we can talk more about this. So I'm gonna give the mantle to a young lady who is part of that group. I've managed to persuade it. I'm going to have the line open in a bit so that anybody that wants to talk about this can talk about it. Anybody that wants to talk about this can talk about this. So let me try and see if I can bring this auntie in quickly. Then I can go and do what I want to do quickly and come back to you guys. I'm still waiting for her to come in. I hope this connect. I thought as much. Okay, let's try again. Okay, this phone is messing me about. So I'm just gonna do it again. I'm gonna do it again quickly, and then I'm going to give the mantle of the show to her so that she can talk to you. I'm sure if she can hear me. I'm not sure if she's online with me. Okay, I think it might be ringing now. Oh my God. This is not gonna happen. Okay, let me find a better way of calling this my aunt. Then I can run and do what I have to do quickly while she's talking to us. That surprised me a little bit. One second. Uncle, sorry to keep you waiting. Just I will be with you within the next few seconds, please. Yeah? Okay, thank you. Okay, this is the number of the lady that I need to call. Let me use another phone because that phone is not going through. Okay, it might go through now. I think that phone just connect back. Let's see if it rings now. Okay. I think that just want to play prank on me. 07. Sorry guys, sorry to keep you waiting. Hopefully this will ring. Okay.
Hello ma.
Hello?
Ẹ kalẹ́ ma.
Hello?
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Heritage ló ń sọ̀rọ̀ ma.
Yes, sir. Ah, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ ma, Ọlọ́run á gbàdúrà yín. Ẹ wà nínú group tó ti yọ àwọn kan lénìí ma.
Yes, sir.
Ok, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹ má fi dúdú pe pupa fún àwọn ọmọ Yorùbá o. Máa fún yín ní bíi 5 minutes, ẹ explain fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú group yẹn gangan mà. Ẹ má dá orúkọ yín o, wọ́n ẹ kàn explain fún wa mà. Mi ní dá sí o, mi ò ní dá sí because máa kúrò ní the phone, but mo fún yín ní bíi 5 minutes láti fi sọ̀rọ̀ mà.
Ẹ jẹ́ mo
Ṣé gbọ́ mà? Hello ma. Ṣé tí ń gbọ́ mi báyìí?
Ṣe sọ̀rọ̀ ń sìn.
Ó yẹ, ẹ sọ̀rọ̀ mà, ẹ sọ̀rọ̀.
Ok, ẹ kalẹ́ sà, ẹ kúṣẹ́ takuntakun, God bless you.
Amen.
Ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́, you've been a wonderful pillar in the Yoruba, I don't know how to say it. You are a pillar. Thank you, sir. And I'm sure Oduduwa himself, but our great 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 grandfather will be very proud of you, and Baba wa Igboho that is there will be very proud of you. Thank you, sir. Actually, nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí ni pé ní group wa, ń pè ní group yẹn ní Yorùbá Response Team. Ṣé ẹ gbọ́ mi, sir? Hello? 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 Hello?
Hello, ó dàbí pé kíní yẹn ti cut lọ́dọ̀ àǹtí yẹn. Ẹ jẹ́ kí n pè wọ́n padà.
Hello?
Hello ma, ẹ má sọ̀rọ̀ lọ́mú wa ń bẹ̀ nìkan tó sí ni.
I was about calling you back here. The phone went off.
Ok, so ẹ má sọ̀rọ̀ lọ́mọ.
Yes, sir. So wọ́n pè
Ah, ok, ẹ jẹ́ kí n, ó dàbí pé kíní yẹn ṣe nǹkan tó wù ú. Ok, wọ́n ti pè padà. Hello ma.
Hello.
Ó yá, wọ́n máa gbọ́ yín dáadáa nísìn. Ó yẹ máa sọ̀rọ̀ lọ nísìn. Mo wà ń bẹ̀ omi
Sorry to
Ó yá, mo gbọ́ yín mà.
À ń pè group wa yẹn ní Yorùbá Response Team, London chapter. Hello?
Hello, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà, mo ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà, mo ń gbọ́ yín.
Yes, So at the end of the day-
Mi ní respond, mi ní respond, mo kàn fún yín ní chance láti sọ̀rọ̀ ni. Mi ní respond.
Okay, sorry. So at the end of the day, our group here, there's about few people. One of them is maybe Funke or I can't remember the name. Wọ́n wà bẹ́ẹ̀, so wọ́n wà náà wọn group admin. But I remember one time, one woman kan, wọ́n yọ orúkọ woman yẹn, wọ́n ní Precious, just because of little thing. Wọ́n ti sáré yọ, wọ́n ti yọ woman yẹn jẹ́. Everybody kept mute, sọ̀rọ̀. Then later today, and woman tó kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ play lé nìyẹn, alájà, mo mọ woman yẹn ní Downing Street, gbogbo àti pàdé, wọ́n ṣọ̀yàyà. If woman yẹn máa sunkún, mo ní, "Ah, madam, ẹ láwọn ọmọ nílé ẹ̀ ń kí." Ah, wọ́n ní for our nation to be okay, àwọn èèyàn ń kú everyday, pé àwọn ọmọ tó wà London wà okay. Woman yẹn máa ké. She live in Seven Sisters. I live in Kent. We all come there most of the time. Mama wá síbẹ̀. So at the end of woman yẹn dẹ̀ sọ̀rọ̀, mo wá rí i pé wọ́n ti yọ woman yẹn lórí kíní, wọn ò lè respond mọ́. So mo wá pé woman yẹn pé, "Àǹtí, kí ló dé?" Àwọn ni wọ́n ti yọ òun. Mo ní, "Kí lẹ tí ì sọ̀rọ̀?" Èmi náà wá sọ̀rọ̀ síbẹ̀ pé aunty or whoever the admin was, he shouldn't be removing people. And I could remember one time tí a ṣe Zoom meeting. So then I was in the hospital. Èmi wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe surgery fún mi, mo wà ní hospital. So at the end of the day, àwa wà, wọ́n wá ní ká máa sọ̀rọ̀. I rose up my hand pé ká sọ̀rọ̀. Then the woman that tó dá Zoom meeting yẹn lẹ̀, I think her name is Funke or something. Ó ní àwọn kì í sọ̀rọ̀ pẹ̀lú ghost, wípé I have to show my face. You don't know where I was, you don't know what I was doing. Ẹ̀mọ̀ kan tí mò ń ṣe, ẹ̀mọ̀ kan tí mò ń go through lọ́wọ́, ẹni pé ẹ̀ lè bá ghost sọ̀rọ̀. Well, I thank God I was able to show my face on that day. So many, many, many things like that. Irú alájà tó sọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ play lórí show yín lálẹ́ yìí sí, ìjọ Iléyá náà sọ pé wọ́n mú bóyá daddy àwa bàbá Sunday Igboho ọ, ìjọ yẹn lọ bọ́ọ̀sì ilé bàbá wa.
The woman was bleeding pẹ̀lú, she was heavily bleeding that day. She had to go to Downing Street. She was crying because with all passion. So kẹ́ máa wá ká máa yọra wa níbo la tí ì dé? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, obìnrin ni wá. Àwọn ọkùnrin gangan ló ní iná wà náà máa ń wà ní front line. Àwọn ọkùnrin ò tí wọn sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin wọn máa yọra yín because pé you are my friend, I'm your friend, I'm superior, you are superior. I mean, it's not done. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀. How can you be removing people? Àwọn wá káwọn èrò pọ̀ sí, ẹ̀yin ń yọ àwọn èèyàn. Àwọn tí mo kọ́ sí group yẹn lásán, they are about 15. You understand? Àwọn kan wà pé kí ló ń ṣàwọn eléyìí tó ń ṣe kínní, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́. So I have a lot to say, but I just want to say the few that it's not right just because they are the admin group. Àwọn máa yọ anybody like me, wọ́n yọ mí kúrò ní group yẹn lénìí and I can't be bothered. I'm not gonna come back there. There's one of my auntie, she lives in Lagos. I know how much she has have donated to this our group, but she refused to come anymore, all because of this our attitude. Ẹ jọ sẹ bá wa bá wọn sọ̀rọ̀, kẹ bá wa address ẹ. Àti débi tá à ń lọ, àti ń jà, àti ń show superiority mọ́ ara mọ́ eléyìí sọ pé òun lòun wà superior ju èèyàn kan lọ. It's not done o. Òtútù wàá gbè wá sá o. God bless you, sir.
Ẹ ṣe, àǹtí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe bá a ṣe àlàyé ẹ̀. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ dáadáa.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa nítorí pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mummy wa, ẹ̀yin lè máa lọ tiyín mà, ẹ lè máa lọ tẹ́ bá láǹfààní. Ẹ wo program yẹn.
Thank you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir. Thank you.
So mo wá pé nítorí pé ìgbà tó máa bẹ̀rẹ̀ group yẹn, Alàgbà Saheed ló pè mí. Wọ́n dẹ̀ pè mí pé nǹkan báyìí náà fẹ́ ṣe. Mo ní ṣé kò ní di pé àwa kà máa flex muscle? I asked them that question because me, God will talk to me when you bring something to me. Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ ibi tẹ́ ń lọ, ibi tẹ́ ti ń bọ̀. Mo dẹ̀ ní ṣé ẹ̀ ní máa flex muscle tó bá ṣe díẹ̀? Wọ́n dẹ̀ ní kò ní rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ní it's okay. Mo dẹ̀ ní it's okay, no problem. If you're not gonna be flexing muscle, I don't want to be admin, I don't want to be responsible for this group, but I will help you set the group up. It was one person, Sister Rita, that want to be going every day. And I said, "Madam, you don't need to be going every day on your own. Let me make noise about this. And we can encourage more people to join you on a daily basis." If it's one person, I've seen Samson Akiola doing one man mopo rally before, and it's been successful. In London, before they finished the HS2 and HS1, before they started HS1, there's one man that was doing rally outside the Parliament Square. The man was living there perpetually outside Parliament Square. Later on, they moved to Euston, and they were there every day. And it doesn't matter. One man can demonstrate. Two people can demonstrate. You don't have to have 1,000 people to demonstrate before it can be effective. I don't even think it's a money thing. Yes, there's money issue there, but this one, I don't want to talk about their money issue because there's no point. They haven't, they're collecting money to buy things. Maybe they're doing excessively. It doesn't bother me. You understand? I'm not going to talk about that because I haven't seen any evidence of fraud among them. Nǹkan tí wọ́n bá ṣe ni màá sọ. Nǹkan tí wọ́n bá ṣe, mi ò ní sọ. Nítorí pé wọ́n ní ẹlẹ́dàá. Ọlọ́run dẹ̀ wà láàrin mi àti wọn. Tí n bá parọ́ mọ́ wọn, Ọlọ́run máa jẹ mí níyà. But tí wọ́n bá parọ́ mọ́ mi, Ọlọ́run á jẹ wọ́n níyà. Tèmi nìyẹn, mi ì ní parọ́ mọ́ èèyàn kankan. And kí ni mo fẹ́ fi rọ́ ṣe? I'm too old to lie. Ẹ lè nà mí, ẹ lè fọ́ mi létí. Ẹ bá dẹ̀ fọ́ mi létí gan, máa fọ́ pa màá lọ. It doesn't bother me. This is what I said to them. After that message, I wasn't very happy. So, and I've said, why are people behaving like this? What do they want to achieve? Why are they treating themselves? Somebody said the people, what I'm going to do is this. I've asked somebody else to set up another group. I will post the link on Heritage. I will share the link. If you love yourself, if you think you don't want to be dictated to, if you don't want Sani Abacha in your life, if you don't want Fulani in your life, If you don't want these people to be dictating things, to become another dictator, what we said we don't want, if you don't want it, you need to exit that group. But don't just exit. Go there, look at what is happening there, and think, is this where I want to be? If you want to be there, then you can stay there. If you think it's not right, you need to exit it. Every information you need about rally, we will push it out to you. You don't need that group. I think you don't need that group. I might be wrong, but I think you don't need that group. Any group you cannot, that people want to be bossy, any group that people don't want to treat you fairly. This is not the first time they remove people. Anybody that goes against them, they remove you. They went to a Zoom meeting on Friday or Saturday, and they mute somebody for complaining about something. I'm going to try and see whether I can call the gentleman as well. Yes, it might be late, but I will try and see whether I can call the gentleman that was removed. Okay. Let's see what I said to them. I'll tell you exactly what I said to them. I'm just looking for that group. Okay, I found the group. So,
Ẹ káàsán gbogbo ilé, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Odò àgbèwà o, kò ní gbọ̀dàlẹ̀. I think nǹkan tí madam yìí sọ, ó wà, wọ́n wà right o. I don't know if I'm wrong as well, but I think it's right. Ẹ jẹ́ ká ṣe ní ọkàn kan, ká fọkàn kan ṣe exactly what she mentioned pé Downing Street náà láti pàdé àbí Trafalgar Square láti pàdé, tá gba number every one of us. So why are you isolating some people from other people, apart from àwọn officials, àwọn tó ń gbé iṣẹ́ ìpè tó ń pa àwọn ọ̀gá wa, àwọn àgbàlagbà wa tó wà nù, àwọn tó ń pè the main people, àwọn pioneer wa? Apart from them, I don't think we should have any secret. You see, ọgbọ́n ta rò pé agbọ́n jùjùjùjùjù náà la fi gbé agbára fáwọn Fúlàní, òun ló ń fà wá lọ lẹ́nìí. Ṣé òun la tún fẹ́ continue báyìí? Because I don't see the reason of division. I think divide ara wa ń sìn, ẹ̀ ń gbà wọn kan lọ sí private group chat or whatever. What does that, kí ni yẹn mean? I'm sorry o, I'm sorry. So àwa tá a wá lọ síbẹ̀ once in a while, tá a máa lọ, tá a máa ráyè, tá a pé everybody tó ti program sórí gbogbo wa pé Downing Street or Trafalgar Square la máa ti ń pàdé. So now you want everybody to be walking around London. How many, who does that? Ǹjẹ́ ò lẹ́yìn rí àwọn Palestinians àbáwọn ìlú kan tó ń kọ́rìn káàkiri? Everybody stays in Downing Street. That is the central, that is where everybody sees, that is where the world is catching the film. Ẹ lè lọ sí Dusty Market nsìn kán máa gbé wa, wọn ò ní gbé wa. Apart from our reporter like Koiki, okay, you can go everywhere, but we, àwa tá wà nínú group, ó yẹ ká lọ jókòó, ká ti station ara wa síbẹ̀ àti mount. Ṣé a fẹ́ lọ mount flag sí Dusty Market, for example, ni àbí Walthamstow Market? Ẹ jẹ́ ká máa ronú o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́yin tèmi, ẹ̀yin àgbààgbà tó wà níbí àtàwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi, please let us just reason together. A wá sí ìbàkà wá fúnra wa ní division, ká fúnra àwọn kan ní high class, káwọn kan wà middle, káwọn kan wà ń lò. Ẹgbọ́n tàrò pa gbọ́ngbọ́ngbọ́n náà nìyẹn tó ń da olódì wa láàmú nísìn. Please let us reason together. Let us fight this fight once and for all. Ẹ̀yin ò lè rí àwọn ọ̀rọ̀ àwọn Biafra tó ń ṣe gbogbo eléyìí tó ń gbé wọn ra wọn. Apart from everybody, they come to one platform, they say whatever they have to say. Apart from when you want to have a serious plan, then you call people like àwọn Koiki, àwọn bàbá wa Sunday Igboho, àwọn bàbá, then you can let them do the rest. Àwọn àgbàlagbà tó wà nídìí kínní, it's not that you, I don't know. Well, I wish us well, because the way we are doing, àti divide ara wa, àdẹ̀tí rò pé àti mọ̀jọ àti ọgbọ́n ta rò pé àmọ̀jù, òun náà ló fa gbogbo ìfàsíwájú ká má sọ mi fún Yorùbá yìí. Eh? Please, ẹ jẹ́ ká rò dáadáa o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please. Èmi personally, I can't be going around. I was Trafalgar Square or number 10. It's okay for us to stay. Like 1 hour, bóyá 10 minutes, bóyá 5 minutes, everybody wá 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 wá, everybody á lọ. It's not that where are we going to be walking up and down to? Eh? Take care. God bless you. Bye.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ jọ, èmi náà fi àsìkò yìí kí wa. Mo lè dá sí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀. Mi ò rí reason. Mo support tí mummy tí wọ́n sọ̀rọ̀ yìí tí wọ́n sọ. I really supported what she said because a ti ń fẹ́ máa take ní personal and it shouldn't be like that. Kò yẹ, because ara tí ò jẹ́ ká ní lọ síwájú nílẹ̀ Yorùbá nìyẹn, kí ó dàbí wípé kó jẹ́ wípé ká máa fẹ́ sí pé ṣé àrí mi kán mọ̀ pé mi ni mo wà ń bẹ́ ìgbà wo. Everybody wá sí Downing Street ni. Kò ń ṣe wípé àwa fún group kankan. Ètò dípẹ́ ẹ fẹ́ sọ di personal property yín yìí, that rally is not personal property of anybody. Ẹni tó bá ní time kó lọ síbẹ̀, that is it. A lè máa compare wípé àwọn ará Amẹ́ríkà sọ pé bákan làwọn ṣe ń ṣe, ká sọ pé sábà n tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà sí situation Amẹ́ríkà ló wà ló ní situation ta ní UK ni. So a dẹ̀ ń lọ síbẹ̀ yẹn ni. Kò ń ṣe wípé bóyá kẹ́nìkan wá wọ́n gba orúkọ sílẹ̀ mẹ́yẹn fún pé ká lè máa check on each other. Àríyìn lè ní ṣé kò sí kankan. Kò ṣe pé ká sọ di group tó fa wádìí wípé a máa dibẹ̀, a máa ṣòfin àti wípé àwa ti da ṣòfin. Everybody ní right sí ibẹ̀ yẹn ni. Kò ṣe wípé bóyá ẹnìkan máa sọ wípé àwọn àwa kan kan ní team kan tó ń organize rally. Kò sẹ́ni tó wá pè mí nínú ilé mi tí mo fi wá síbẹ̀. So kò ń ṣe wípé bóyá ẹnìkan máa sọ dàbí wípé àwa la ṣòfin níbì kan ju wípé ká go there, ká lọ demonstrate, ká lọ síbẹ̀, rather ká lọ síbẹ̀, ká lọ ṣe rally, kí wọ́n rí wa, kí wọ́n máa rí wa wípé we are constituting nuisance, because being there kò ń affect wọn pé ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀, wọ́n fẹ́ lálejò ní Downing Street. Wọ́n rí wa every day, in and out, wọ́n rí wa níbẹ̀. Tó yẹ kí kó jẹ́ nìyẹn. Kò ṣe wípé kó jẹ́ wípé àwa bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìjọ kan la máa lọ, ìjọ kan la lọ. The moment tá a bá ti máa dà, ó ti rẹ̀ wọ́n. A sọ pé ńgbà tó bá rẹ̀ wọ́n, wọn ò ní wá mọ́, because sẹ́yìn bá lọ sí history, go to history of India, and just one person ló gbà fún wọn. He went on hunger strike. Gandhi, he went on hunger strike kó tó dípò àwọn British fi ibẹ̀ sílẹ̀. So wípé bóyá akéré àṣẹ, but being there, tó bá yá, bá ti ń yá, tá a bá wà mẹ́ni kéékèèké, bá ti ń wà ní, àwọn èèyàn náà máa join wa. A lè sọ ṣùgbọ́n pé ká máa wá sọ pé à ń lọ síbì kan, à ń lọ sí Dawson, à ń lọ sígbà, à ń lọ sáwọ. Èmi, even èmi gan, èmi no support ẹ o. I don't support it at all. Ẹni tó bá ní time kó lọ sí Downing Street. Ẹ bá lè lọ láàárọ̀ kan sàárọ̀, kan sálẹ̀, kan sọ̀sọ̀, kan sálẹ̀. Ìgbà táwọn Gurkhas wà níbẹ̀ yẹn, wọ́n wà níbẹ̀, àwọn tó ń ṣe night wà níbẹ̀ tí wọ́n ń dún sùn síbẹ̀ kó tó dípò àwọn yòókù wá máa ń bá wọn. So ìyẹn ni ẹ ó fi dàbí pé the international people, wọ́n lè tètè recognize wọn. Ká máa wá lọ kéréte kéréte, a lọ sí Peckham lẹ́yìn, a lọ sí gbálọ́là, bí ìgbà tó kàn jẹ́ wípé àmọ́ tá à ń ṣe ni. That is my own submission to this. Please, ẹ jẹ́ kẹ́ tó bá fẹ́ lọ síbẹ̀ yẹn kó lọ. A ní láti sọ pé ẹnìkan sọ wípé kó ní ìjọ kan ní kẹ́nìkan lọ, ìjọ kan ní kẹ́nìkan kan máa lọ. Ẹ tó bá fẹ́ lọ síbẹ̀ kó lọ. Ohun tí wọ́n sọ, ohun tá gbogbo wa bá débẹ̀ nìyẹn. Kò ṣe pé bóyá we went there ní group kankan la fi lọ síbẹ̀ nígbà tá à ń lọ. That rapid response wà fún pé ká béèrè àríra wa, àǹtí, kí ló dé àríyìn lánàá? Wọ́n àtijọ́ mẹ́ta tá a ti ríra yín rí yín kan ń tá a wà fún nìyẹn. Kò ṣe pé ká wà níbẹ̀, kò ní pé bóyá àwa la sọ pé àhóòdì ibẹ̀, àwa la máa sọ wípé ìjọ kan ní kẹ́nìkan wá, ìjọ kan ní kẹ́nìkan kan mọ́ wá. Àwọn Biafrans, wọ́n ti wà níbẹ̀ látìgbà tí wọ́n ti mú Kánú ni wọ́n lọ síbẹ̀. Even if it's one person, if it's two person, wọ́n ṣàmọ́ ìpá àwọn èèyàn ń débẹ̀ daily. So bí tèmi, that is my own submission, sir.
Okay. After that, they removed the first lady that talked about this thing. She was removed. And the lady that removed her is +44 7903 651 385. Her name is Fumi, and she left a message. "Why don't you all come to the meeting when you all have something to say? You are just discouraging the new members. Rally is a large group of people, not two or five people. Why do Yoruba choose division over unity?" And she put that message there. And later on, I left it to roll. I actually left it to roll.
Hello, gbogbo ilé o. Ah, ọ̀rọ̀ group yìí, èmi gan mi fẹ́ understand ẹ̀ mọ́, torí ńgbà tá a máa kọ́ bẹ̀rẹ̀ for the first time tó bẹ̀rẹ̀ sí ń gba nọ́mbà, èmi gan wà ní Downing Street ìjọ yẹn lọ́n gba nọ́mbà gbogbo àtòrí mi ò tẹ̀ fẹ́ fi nọ́mbà sílẹ̀ torí mi ò like gbogbo group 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 yìí. Adẹ̀sọ́ ń jọ yẹn pé àtà bá ti fẹ́ ṣe rally, tá a bá fẹ́ wá ẹni tó bá fẹ́ contribute, pé kò sí leader, kò sí anybody, ẹni tó bá wá kó contribute, bóyá a fẹ́ ṣe banner, a fẹ́ ṣe gbá.
Mo ṣe agree láti fi nọ́mbà tèmi náà lẹ́bẹ̀ẹ́. Bí group yìí ṣe lọ sìn, kò fẹ́ yé mi gan mọ́ o. Ah, ẹ wo, ẹja take it easy. Oníkálukú ló ń ṣe. Ẹni tí ò bá lọ bí, ẹni tí ó bá off, ìjọ tó bá off, kó lọ Downing Street kó ṣe rally ẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ fi iṣẹ́, kó lọ bí iṣẹ́ ẹ̀, torí ẹ ti ń take group yìí too far o. Tí báyìí bó ṣe ń lọ, máa yọra mi kúrò o.
That is someone else left a message, and another auntie left a message.
Hello gbogbo ilé, God bless us all. Òdùdùwà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàwọn ẹ̀yin àbúrò mi. We pray the Lord that Odùduwà Nation yìí á ṣe é ṣe fún wa ní agbẹ́rẹ́ ìjọ dágùtàn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé woman tó kọ́kọ́ sọ̀rọ̀, alájà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, woman yẹn, mo realize ibẹ̀ náà ni mo ti mọ̀ wọ́n. Mo realize pé wọ́n pè mí sìn, wọ́n ní àwọn admin, I don't know who might have done that, admin ti yọ wọ́n kúrò ní orí group. Kò yẹ kó rí báyìí. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Ṣé rí, tínú bá dùn, tọkàn bá jọ ṣe ọkàn ní ìṣọ̀kan, things will be done better. Tá a bá ń ṣe báyìí nísìnyí, àti ṣe nǹkan kan àti débi kankan, àti ń yọra wa, àti ń bára wa jà. Well, I pray we get to our destination. I pray. Ìyà tí bàbá wa Sunday Igboho ń jẹ nínú prison, ẹ má jẹ́ kó já sásán. Ẹ ẹ̀jẹ̀ táwọn Fúlàní ti jà sí, tán ti dà sílẹ̀ lórí àwọn tá a mọ̀ rí àtàwọn tá a mọ̀ rí, àwọn family wa tán ti pa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, ẹ má jẹ́ kó já sásán. Ẹ jọ̀ọ́, ẹ má sọ pé ẹ má jẹ́ ká jẹ́ pé àtòrí pé a ti wà comfortable nílùú òyìnbó, ká máa ṣe nǹkan tó ń wá. Ẹ ṣe àwọn ọmọ kékeré kan, àwọn woman kan tó ṣe lọ Nàìjíríà tó lọ sin òkú mumsy ẹ̀ tó ń pa. Things is not going well and we are still fighting. Eh? Ẹ má jẹ́ ká jà náà. Kí ni ìjà? Kí ló mean? Anyway, I wouldn't know whoever the admin is on this Oduduwa team response. If you want to remove me as well, you are free to do so, but I don't think it's very right. Mi ò rò pé right rárá. Tẹ́ wá yọ woman yẹn kúrò, kí ló tì sọ? Kí ló sọ? Ẹ wá lu alájà yẹn kúrò. Wọ́n pè mí sàn, sọ fún pé ẹ ti yọ àwọn kúrò. I mean, kò right now, because èmi ò kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, but mo máa ń if I have to contribute, I contribute. But when I heard the woman voice and I said, "Ah, woman yìí," and she's has been very active. So why tẹ fi yọ wọn lórí group chat? Ṣé ká má sọ̀rọ̀ mọ́ ni? Ká má sọ èdè ọ̀dọ̀ wọn kọ wa mọ́? Ẹ go and check Biafra. Biafra ò ní team one, team two, team three. Biafra is Biafra. Ojú kan náà ń ṣe gbogbo nǹkan sí. Ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká ṣe báyìí fúnra wa o. This is what our forefathers did. Now our father did this, then we again a tún ti gbégbá yẹn náà. Ah, well, I don't know what to say. All I have to say is that please let peace reign. Ẹ jẹ́ kí peace reign. Let peace reign in this group and in our lives so that we'll be able to achieve this in one accord. We removing each other from group chat, nobody is the owner of the group chat of this group or any other group than we all have this group together. Kò sẹ́ni tó ní gbogbo idea tó ló kọ́ mú idea wá, mú idea wá, ilé àwọn idea ní la fi ń ṣe ẹyọ, la fi ń jẹ́, la fi wà ní in oneness. But if we can't be, then why the Oduduwa agitation? Because this voice, my voice, or somebody else can even send it to another voice group. Wọn kàn wá ní ẹ máa wọ wọn ti ń jà. For how long? Why are you removing your sister or your brother from any group? If we have to say something, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan now. Stop creating group and group and group and group. It doesn't make any sense to me anyway. Koiki is in this group. How long ìgbà mẹ́rin ti rí pé ó sọ̀rọ̀? Because he's very busy. He's busy. So if this group is not going to work out, then we can as well dissolve it. It doesn't make any difference than you removing anybody. Who gave us the audacity to remove each other? It doesn't make sense to me anyway. Can you please bring back the woman to the group, or you remove or you dissolve the group once and for all? I'm sorry I'm sounding this way. Thank you very much and God bless us. Bye.
And another man left another message.
Ẹ káàsán o, gbogbo ilé, mo kí wa o. Ah, ẹ jọ̀wọ́, ohun tá a bẹ̀rẹ̀ yìí, ó dàbí pé ó kù díẹ̀ káàtó, and it's because one person did it the other time. Tẹ́ ẹ yọ Sister Precious tó jẹ́ wípé ẹ mú un jẹ. That is why you have the audacity to go again and remove Another person. Ah, it's uncalled for. Why tá a ṣe ní ilé sọ̀rọ̀? Kí ló dé? Nobody, kò sẹ́ni kankan tó ní group yìí, kò dẹ̀ sẹ́ni kó ní ẹnì kankan ò ní àṣẹ lórí group yìí débi pé kẹ̀kan débi team yìí débi pé kẹ̀kan máa lọ kó jẹ́ pé ẹni tó bá ti wá ti sọ̀rọ̀ tó bá ti against tẹ́ ẹ fẹ́, ẹ máa remove ẹ ní. I don't mind if you remove me, remove me. Mi ò, I don't give a damn. Mi ò ti torí group lọ sí Downing Street. Even I mo ní mi ò tiẹ̀ fẹ́ join any group níbẹ̀ gan. So if you want to remove me, go ahead and do it. I don't care, I don't give a damn. Ẹ ṣá lè yọ, ẹ ṣá lè ní kí n má wá sí Downing Street. Kí ló dé tó fi jẹ́ pé wọn wá gbọ́dọ̀ sọ̀rọ̀? Anybody tó bá ti sọ̀rọ̀ tó against tẹ́ ẹ bá ti fẹ́, ẹ máa yọ. Ẹ ti sọ̀rọ̀ ayín di wípé ẹ̀yin lẹni group. Ẹnìkan kò ní group tá a wà yìí o. So ẹnìkan kò dẹ̀ ní àṣẹ láti ẹ ti remove anybody anyhow. So ẹ lè yọ èmi náà o, èmi ò mind. Go ahead and do it, I don't mind. Ẹ̀yin kọ́ lẹ lówó mi tí mo fi ń rìn, owó mi àtẹ̀sẹ̀ mi tí mo fi ń rìn wá sí Downing Street, so ẹ̀dẹ̀ lè gbà lọ́wọ́ mi. That is just it.
Okay. Then after that, so many other people left message here and there and there. And it gets to a stage, I wasn't happy. And Saheed left a message.
Ẹ káàsán, ẹ̀yin màmá wa àti ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí forum yìí. Ẹ jọ̀wọ́, ẹ má bínú, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má bínú. Àwọn ọ̀rọ̀ ní òyera wọn. Gbogbo nǹkan báyìí, kò síbi tí àwọn èèyàn bá pọ̀ tí disagreement máa kọ́ máa sí. Àwọn nǹkan tá a gbé lọ́wọ́ ni nǹkan tá a gbé lọ́wọ́ ló wà very important, torí pé àwọn màmá wa kan ṣe sọ sí síwájú, àwọn èèyàn, I mean, oríṣiríṣi ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ní ìlú location 419, and àwọn tá à ń jáde, tá à ń respond, tá à ń jáde every time, rapid response, àwa ni we actually walking the talk and we're making progress. Ẹ jọ, gbogbo àwọn little little petty this misunderstandings yìí, a máa address ẹ, kò ní síbẹ̀ mọ́. Ẹ jọ, ẹ ní sùúrù fún wa. Ẹ ṣé. Thank you, sir, and thank you, ma.
Okay. So, and then after that, after Said message, I people start saying thank you, thank you, thank you. And some few other message came, and I think another.
Hello, gbogbo ilé, ẹ káàsán o. Àwọn Yorùbá Nation kò ní bàjẹ́ o. Ẹni tó dẹ̀ máa bàjẹ́ ò ní wọ̀ wá. Ẹ jọ, tó lọ́lọ́, mo gbọ́ nísìnyí pé wọ́n yọ orúkọ màmá Oyin kúrò nínú group. Ta lẹni tó yọ orúkọ yẹn gan, tó yọ kúrò nínú group? Ṣé wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ ni? Ẹ ti sọ iṣẹ́ Yorùbá Nation yìí, ẹ ti sọ di kíní personal issue títí yín. Tí ìyá tó sì bá wà níbẹ̀ yẹn kọ́ máa gbọ́ mi. Ṣé mọ̀ pé èmi, Ìyóyin, àtẹ̀yìn àti bọ̀dá Saheed, àwa mẹ́ta tá a dá platform yẹn sílẹ̀ nìyẹn. Owó tí mi kọ́kọ́ gbà níbẹ̀ yẹn tá a fi ṣe banner tí Heritage bá wa ṣe àti Kenny Gani Adams, ṣé mọ̀ pé èmi tí mo coordinate owó yẹn lélẹ̀?
Okay, sorry, the thing stopped. I will try and go back to that message. Or maybe I can actually jump to that message. Because when I hear all these things and I go back and left a message for them. Okay, to all my Omoluabi, I have read and listened to various comments and voice message. It's very disheartening. We are all working towards the same goal to reclaim our Yoruba nation. I have always been advocate of tolerant peace and better understanding among ourselves. We need to tolerate each other. I know everyone right from the June 12 rally, and I don't regret meeting you all. Let's continue our daily rally regardless of how many people turns out. I have made it clear that I will only be available on Saturday. Èṣù kò ní tú wa ká lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, ire o. The wrangling continued, and I said to myself, I think I need to get involved with this. And I left this voice message.
Ẹ kálẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi. Ó dá mi lójú pé mi kì í sọ̀rọ̀ sínú ilé yìí. Wọ́n dẹ̀ fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn. Ẹnikẹ́ni tó bá yọ èèyàn ní ẹ̀ní kúrò lórí group yìí, I'm giving them the opportunity to put that person back. Please, I'm begging you. Otherwise.
We're gonna have to talk about it. I'm gonna talk about it. I'm gonna start my show by 10 o'clock. If you don't want me to talk about it, please, I'm begging you in the name of God. Mo fi alálẹ̀ Yorùbá bẹ̀ yín ni, mi ṣakọ mi fẹ́gẹ̀. Ẹ bá mi dá ẹni yẹn padà sínú group yìí. Tí ẹ bá dá padà, then I will have to talk about it and I will mention name and I will play some of the comments on my program tonight. I'm gonna start my program about 10 11. If you don't want me to talk about it, please, if you have taken somebody out either intentionally or by mistake, you must put that person back as a matter of urgency. I'm begging you in the name of God. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, tẹ́ bá yọ̀yàn, yálà intentionally or by mistake, you have to put that person back because I don't think the person have said anything wrong. If you don't put that person back by 10, 11 o'clock, I'm going to talk about it and a dẹ̀ jọ wọ ṣòkòtò kan náà. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o, torí ọmọ Yorùbá tàtà ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. If you have taken somebody out of this group by mistake or intentionally, please do the needy and put the person back before 11 o'clock. Thank you very much. I really appreciate your cooperation in this matter. My name is Ade Thomas from Heritage Television. Please, I'm begging you in the name of God. If you have taken somebody out, either intentionally or by mistake, you need to put that person back before 11 o'clock. God bless you all. Bye bye.
Thank you, Mr. Heritage, Mr. Thomas, for bringing out this notice. I mean, I had to keep quiet because of all these things. Why would somebody come and, I mean, take somebody's name out of this group? They did the same thing to one gentle lady, Princess Olushola or whatever. It's really painful when people try to do this to other people when we are all in the same group. This is shameful. This is terrible. Ẹ jẹ́ ká fish ẹni out. Ká dẹ̀ warn ẹ̀. No, this is not really acceptable at all. Ire o. And considering who this so-called person is doing all these things to, the woman tán lọ block, they explain how this woman spent quite a lot of money. Even the Princess Olushola gone, I saw all her efforts, but still somebody blocked her name from this group. Why? Why should anybody even try this? Eléyìí sú èmi o, ẹ jẹ́ ká stop ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please. We need unity in this group. Thank you.
Hello, good evening. Heritage, thank you so much. I really appreciate what you just said now. I mean, it's unfair. Why do we need to be doing that? We're all in Nigeria, Yorubas, we are fighting for something which is very, very important to all of us. So we need to work together, come together, and fight for how we're going to claim our father's land back. But for taking somebody away from the group, why? Why is that? Please, please, we don't need to do that. Please, for God's sake, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá a ṣe máa gbára wa kúrò lóko ẹrú ló yẹ ká máa ṣe. Ẹ má jẹ́ ká máa ṣe gbogbo ilé bá ṣe ń kóra wa lọ sí Downing Street yẹn. I mean, also look at the Precious Ìtàn, the woman is so very, so hardworking, always there 24/7. Why do we have to do that? Kò lè ṣe kí ká má sọ̀rọ̀ náà ṣe mọ̀, and we all grown up and grandmothers, grandfathers, we don't need to be doing that. Ẹ̀yà máa sọ̀rọ̀ náà, a kì í ṣọmọ kékeré náà, you understand? À ń sọ̀rọ̀, à ń gbọ́ra, ká gbọ́ra wa yé ni, ká kóra jọ pẹ̀pẹ́ nìkan kan mẹ́yìn yọ nìkan kúrò níbi kan kó dáa náà. Why do we have to do that? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, and I'm very grateful, happy for what Heritage just said now. Please, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bára wa jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀nà jìn o, gbogbo tá à ń lọ àti the half of it, but kọ́lọ́run kó gba ìlú yẹn, kó gba ilẹ̀ wa fún Yorùbá nation ní. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, thank you.
Okay.
Hello.
Before I play some more clips, what I did was call Said myself. I called him and said, "Please, can we beg these people to put this woman back?" And I called the woman. And I called Sister Funke as well. Because these are the two people that came to me when they want to set this group up. And I said, "Don't worry, I'll help you." I did the flyer. The flyer, when I did the flyer for them, I didn't put Heritage there. I'll probably show you the flyer I did for them at that time, so that you know exactly what I'm talking about. Sorry, guys.
Okay. This is the flyer I did for them then. I didn't put my name there. Then I did another one. I didn't put my name there. The reason I didn't put the no name there is because I actually spoke to them and I said, "Please, don't associate this one. Let's make it better. Don't associate this with Yoruba people. Not any group, not any organization, not anything. Let it be a free and fair things that people can come to willingly. Don't attach it to any group. Don't attach it to any baba. Let's just give it to our fighters." And who are our fighter? Gani Adams and Sunday Igboho. The only person I'm fighting for now is Sunday Igboho because he's the one that is actually out there in Benin Republic. Yes, Gani Adams is home doing his own things and preparing his own. I believe he's preparing something. I don't know what he's preparing, but I believe something is going on somewhere, and I don't care. It's not for me to say this is what Iba Gani Adams should do. No, I'm not his boss. I can't dictate to him. I can't dictate to Sunday Igboho. I can't dictate to any one of you. I can't. So I called Said and I said to him, "Please help me to beg these people." He tried to persuade me. And I said, "Said, you are very slimy. You're not being straightforward. You're trying to dribble me. Don't dribble me." And I said, "Look, I'm a very policy man. I'm going to talk about it." And I called Sister Funke as well, who is an admin. And I said, "Sister Funke, please, this is what happened." And she said to me, "How? Who am I? Shalom Mini. We remove her, we remove her, we're not adding anybody back there." I should have listened to what happened. I said, well, I listened to the conversation there. I said, someone came to me and discussed something with me about you. About what? That I pray for somebody, I use money to pray for somebody. And after 8, 10 years, they want their money back. When àwọn tó sin bọ̀bọ́ yẹn lọ ṣe ìyàwó, wọn ti ń ta pure water l'Ékòó. And now you want the money back. Yes, some people have given me the money to give you back. But mo ní máa sọ̀rọ̀ sówó yẹn kí n tó fún yín lówó yẹn. Mo dẹ̀ ń sọ̀rọ̀ sí lọ́wọ́. Tí n bá sọ̀rọ̀ sówó yẹn tán, máa fún yín lówó yẹn. Nǹkan tó bá ṣẹlẹ̀ ńgbà yẹn, kó ní ká kó faramọ́. Èmi á pe Ọlọ́run torí mo ní Ọlọ́run, and I will call God. Èmi Adé máa pe Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run kó ṣe ìdájọ́ níbẹ̀ yẹn, nítorí pé I love when God judge, and God is a fair God. Ọba tó rínú tó ròde ni olùmọ̀ràn kan. That the man that wants to collect the money back was telling me, "Ha, mo ti gòkè, òun fẹ́ gbé mi ṣubú." Dẹ́ni ò lè gbé mi ṣubú nítorí pé ọmọ Ọlọ́run lèmi, mi ìṣẹ́ tí èèyàn lè gbé ṣubú. But that's not the bone of contention. But the bone of contention is that why would one of the admin said, "I'm not God, I should F off. I should bugger off"? Because that's what she said to me intentionally. And I said, "Please, we're trying to resolve this. You remove somebody unjustifiable. And I'm begging you in the name of God to put the woman back. I beg you." I did beg. Mo sọ fún yín pé mi ò ṣakọ, mi ò fẹ́gẹ̀. Please, put the woman back so that I don't have to talk about it. I did beg you, and you didn't listen. And I did left this message for them again.
Okay, what the woman said is that if you want to go somewhere, if you want to come Thursday, Friday, Saturday, fine. If she wants to come, if anybody wants to come Monday, Tuesday, Wednesday, fine. This is a rally for everyone. It can be one person. This rally was discussed with Miss Rita. Miss Rita is the one that said she wants to do a lone warrior there. And I said, "No, don't do a lone warrior. Ẹ jẹ́ ká pèrò sọ́kọ̀. Kí more people can come to the rally there." So if Miss Rita that said she wants to do it initially by herself on her own can say that, did not stop the rally. Who are me? Who is me? Who is anybody to stop the rally? You do the rally where you don't have jurisdiction. You don't go and mess up there. You don't have jurisdiction about when the rally. Who are you to stop people from doing rally? You come and do rally when you feel like doing rally. If you want to come, if you want to sleep there, it's your choice. Come and do it. The rally continue. I'm going to talk about it again. I'm begging you, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, please. Please, I'm begging you, ẹ má jẹ́ ó dogun, ẹ má jẹ́ ó dọ̀tẹ̀. Mo ń bẹ̀ yín nísìnyí ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba tó dá yín. Ẹ má jẹ́ ká bully anybody. I can't bully you, you can't bully me. We shouldn't bully in this case. Right?
So let's do the right thing. Can you please, I'm begging you in the name of God, mo fi alalẹ̀ Yorùbá bẹ̀ yín, mo forí ya bàbá yín àti ìyá yín bẹ̀ yín, ẹ bá mi dá ẹnìyẹn padà sínú ẹni tó bá yọ, please. God bless you. Or any of the army. If any of the admin did not put the person back, I will talk about them too. Because it means you are not fighting for the voiceless.
In fact, ọ̀rọ̀ tí mo gbọ́ tán ni wọ́n ń yọ àwọn èèyàn lórí group yẹn, ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́. Kí lábàá máa yọ̀yàn lórí group? Ṣé group yẹn jẹ́ gẹ́gẹ́ bí group family èèyàn kan ni, àbí báwo ni? Àbí who is the leader? Èmi náà tí mò ń wá síbẹ̀ yẹn, nobody invite me, nobody invited me there. Mo kàn gbọ́ lórí tó ń sọ lórí rédíò, lórí social media ni mo fi ń wá síbẹ̀ yẹn. Ah, ẹ jọ, kò sọ́gà ń bẹ̀ yẹn náà, gbogbo wa náà ní ọ̀gára wa. Èèyàn kò lè máa wá kó máa fọwọ́ lálẹ̀, kó máa pàṣẹ wípé màá yọ ẹ́ lórí group. No. Oh, everybody have a right. Yes, you have a right to talk. Kí ló dé? Èwo làwọn máa yọ̀yàn nínú group? Wọ́n á sọ pé wọ́n yọ̀yàn nínú group yẹn níra láti yọ rẹ̀ nínú group, kò èèyàn kò sẹ́ni tó níra láti yọ̀yàn nínú group. Ẹ̀ka ní láti pàṣẹ fúnra wa nà à ń ṣe baby àná. Ìlú òyìnbó la kò ń ṣe nìkan ló gbìyàn wá sílùú òyìnbó nà. Ẹ wò ó, wọ́n pẹ̀tẹ̀ gbìyàn wá sílùú òyìnbó gangan, èèyàn máa ń já nílùú yìí ni. Èmi bí ní pẹ́ tó yọ̀yàn nínú group yẹn, èmi ò mọ yín o, but ẹ má bínú, sorry to say, mi ì mọ̀. Mo kàn feel ní pé kéèyàn tó sọ pé máa yọ ọ́nú group, bóyá ẹni yẹn ti ń bá àwọn politician ṣiṣẹ́ tó ní kókò máa mọ̀ọ́mọ̀ kó máa bá wọn jà, kó máa ibi tó pọ̀ òun yọ wọn nínú group tí gbogbo wọn ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ̀ ń yọ tó máa fi yọ tó ní lè ṣiṣẹ́, tó ní lè pariwo mọ́ ní Downing Street, so that wọ́n á lè fún àwọn politician ní agbára. Ìkọ́ tẹ́ni yẹn ń ṣe nìyẹn ló fi ń yọ̀yàn nínú group. Èwo la máa yọ̀yàn nínú group? Èmi ò kúkú mọ group. Ṣé mi kẹ̀rẹ̀rẹ̀ kí n bá ti rí pé o ti gbé wá, màá yìí máa hàjẹ́, màá dẹ̀ máa gbọ́ ẹ lọ. Bí bá wá sí Downing Street, kò ń ṣe pé ẹ̀kọ́ ló invite mi. Èmi tí máa sọ fún yàn pé ẹ̀jọ̀, ẹ jẹ́ ká lọ fún Yorùbá rally omi níbi iṣẹ́ mi gangan, mi lè ṣe kí n má polówó fáwọn èèyàn lọ́kà mi, mo lẹ̀ mọ́ ní Yorùbá tiwantiwa. Ẹ wò ó, ẹ má dáṣà pé ẹ yọ̀yọ̀ nínú group mọ́ o. Kẹ̀dẹ̀ wọ́n máa dáṣà pé kẹ máa kó àwọn kan, kẹ máa kó àṣẹ gbé olówó ń bẹ̀ yẹn gbá àṣẹ gbé olówó àdẹ̀ṣẹ́ gbé gbogbo wa, ìkọ̀kan náà jọ ní gbogbo wa. Everybody ń fight fún ẹ̀tọ́ wa ni. Ẹ wò, tó bá dẹ̀ dá yín lójú táwọn ẹ pé tẹ́ bá fẹ́ mọ̀ ẹ́ pé yes, kò sọ́gà mẹ́, kéèyàn kan dúró sí St Thomas síwájú kó máa pariwo, kéèyàn kan tún lọ dúró síbi kan. Bí ṣe wà tí máa fẹ́ dá tèmi gangan kí n máa dá ṣe, mo lè bọ́ sí Bristol kí n máa pariwo wípé Yorùbá o, we are going o, Nigeria is not working again o, no, Nigeria is a scam o. Mo lè is a scam, mo lè máa tún pariwo ládùúgbò tí n bá wà. Anybody lè máa sọ ládùúgbò ẹ̀ káàkiri. Kò ń ṣe dandan pé ká dúró sí Downing Street. A tún lè dúró ní Downing Street náà torí wájú ilé prime minister ni. Ẹ má dáṣà pé kò sọ lórí o, àjọ àyàn lórí o. Kóìkì gangan tó tiẹ̀ mọ̀ dáadáa ń gángan ò pariwo pé ẹ wò, mo yọ yín group. Heritage ò pariwo pé ò yọ yín group. Ẹgbẹ́dù ò pariwo pé ò yọ yín group. Media kò kọ̀ lè wá ní just to the end kó máa sọ pé òun yọ ọ̀kan ní group. No, we have to be one. Ẹ jọ, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ń ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ká máa yọ wá wá group, torí mo ti rí pé mi ń gbóhùn káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa Yorùbá yìí, mo ti ń lọ́lẹ̀. Èmi náà mọ̀ pé irọ́ ni, irọ́ ni pẹ́pẹ́ ń pa àjà ló lẹ́rù.
Gbogbo ilé, ẹ kúrọ̀lẹ́ o. Ah, in fact, kínní yìí ó ń yà mí lẹ́nu gan ni o. Ẹni tó ń yọ̀yàn kúrò ní group yẹn, wọ́n jẹ́ kó yé pé group yìí kò ń ṣe fún leader kankan, kò sí fún anybody. Gbogbo wa la jọ ní, a jọ ń jà fúnlẹ̀ bàbá wa ni. Ẹ jẹ́ kó máa yé ẹni yẹn pé kò ní ẹ̀tọ́, kò ní right láti yọ anybody kúrò ní group yẹn, àyàfi ẹni tó bá ní à òun fẹ́ kúrò ló máa yọ rẹ̀. Ẹnìkan lè yọ anybody. Ẹ jẹ́ kó máa yé obìnrin náà. Kí ló dé? Gbogbo àjọ ń jà fún ẹ̀tọ́ ilẹ̀ bàbá wa ni nà. Ẹ má gbé group yìí wá. Wọ́n ṣe group yìí fún rally péré nìkan ni, pé tí a bá ti ní rally ṣe ní Downing Street, ó ní kí gbogbo wa ká máa gbé nǹkan wá, ká pera wa pé òkè o, rally wà níjọba yìí o, kí lẹ́yìn máa gbé wá o, kí ni ìwọ máa gbé wá? Bọ́n ṣe nǹkan kan tán fi bẹ̀rẹ̀ nìyẹn náà, fi ń gba nọ́mbà gbogbo wa ńjọ́ yẹn. Ńjọ́ tí gbogbo wa lọ táàrí àwọn tán ní rally wà tí gbogbo wa Lọ tààrẹ anybody, àní banner, àní nǹkan kan tá a máa fi show pé Yorùbá Nation. Ó náà ṣe lókè ká gba nọ́mbà ara wa kan fi sínú group pé tá a bá ti fẹ́ ṣe rally, káwọn èèyàn máa wá, kọ́ lè ẹni tó bá fẹ́ gbómi wá, ẹni tó bá fẹ́ gbélé wá, á lè jọ ṣe papọ̀. Báwo ló ṣe wá di pé ó wá dín sí táwọn kan wá ń pera wọn pé àwọn ni admin, àwọn ni leader? Kò sí leader níbì kankan, kò sí leader. Ẹ jẹ́ kó máa yé obìnrin náà pé kò sí leader. Òǹkàlùkù ń ṣẹ̀tọ́, ó ń ṣe ọjọ́ ọ̀la fún ọmọ ẹ̀ ni àtàwọn tó ń fìyà jẹ nílé. Ẹ jẹ́ kó máa yé obìnrin náà o.
Okay. That is all I'm fighting for. You can't take anybody off the group. You can't say because you are the admin. You can't say because you are God. And if someone now fight for the voiceless, you can attack the person back. If you want to attack the person back, talk about me. Ẹni tó wá sọ̀rọ̀ mi fún ẹ, talk about it. Ẹni tó wá pariwo fún ẹ nípa mi, talk about it. Okay, I think they might be saboteur of Yoruba Nation as well. They're desperate for money. Maybe they pay them to scatter things, to stop the rally in Downing Street. You can't stop the rally. It doesn't belong to you. It doesn't belong to me. It belongs for all Yoruba people. So we need to stop this nonsense. We need to stop this nonsense. If you don't want to be in that group, you can exit yourself. Listen to social media. You will still get the information that you need. Guys, somebody else will invite you to another group that will take over from this group. Because as far as I'm concerned, this group is a dead group. And the people concerned are also the contributor to its diminish, complete diminish. I'm going to try and show you some few things on this group. Because who are these people? Removing people. What have they done in this agitation? What have they done? Bàbá Akíntóyè gan tó dá wọlé lẹ̀, wọ́n remove any one of us. Mo wà nínú Ìlànà Ọmọ Oòduà, mo wà nínú Yorùbá One Voice, mo wà nínú eléyìí, mo wà nínú Yorùbá World Congress, mo wà nínú so many groups. Wọ́n fi mí sí ni. I can't take myself out. If I really love Yoruba Nation, if I really want Yoruba Nation, I can't. And nobody takes me out. Even a group that belongs to Heritage, that doesn't belong to Yoruba Nation, we don't remove people like this. People, I can, the only one way we will remove you from Heritage Group if you're posting good morning or good afternoon or happy birthday there. If you post that thing, they will remove you. If you post church thing there, we remove you. If you post mosque things there, we remove you. If you post Babalawo things there, we remove you. We don't want that. We want something to be as, what's it called? Politics only. Politics that we advance our cause. Not some stupid politics. And how many people in this group? 40 something. 40 something. And they're removing people. How many people are 40 something? Can I tell you one thing? The fact about so many people are sick about this group already. And they want to come out. I said, "No, no, don't come out. Stay there. Stay there. Please support them. Please. Mr. Heritage, what are they doing in this group you don't like?" I said, "Please, don't worry about it. We can't say because we don't like, we're going to be coming out. No, we don't want that. But if you're doing any share right, wá yọ kúrò, any share wá yọ kúrò. Precious, Precious invite me to a rally in Peckham. Precious invite you to a rally in Peckham. Invite me to a rally in Peckham. That's where I know Precious. It doesn't matter. They remove her. Why? What for? Why did they remove her? Because they disagree with her. You can't say because you disagree with somebody, you're going to remove. Okay, I'm going to open the line because I want your opinion on this. I want to see whether what these people are doing are good. If it's good, if you support them, I want to know. If you think, or if any of these people who are the admin of this group want to speak to me, I don't mind. I will speak to them. Maybe I should even call Said. He's in Nigeria. I think he's in Nigeria or somewhere. If anybody wants to talk about it, let them talk about it. The reason I'm doing T-shirt It's because I believe T-shirt will advance our cause. And I don't do cheap T-shirt. I do quality T-shirt. Quality. Quality. When I mean quality, quality that the eyes can see. And people know. And if you want to start antagonizing me or antagonize my wife because of T-shirt in Downing Street, that's your problem. That's your problem. Do you think I only start doing T-shirt now? I've been doing T-shirts since 1994. Because I don't know what you're doing. And I don't sell T-shirt in Downing Street. How many T-shirt do I sell in Downing Street? Few. Very, very few T-shirt. Very, very few T-shirt in Downing Street. Very, very few. And all because people are saying, "Ah, when your wife is coming to Downing Street, let him bring T-shirt." That's why. I don't even have interest in selling T-shirt in Downing Street. Because I have a mail order company. I run a mail order company. And mind you, I don't sell T-shirt alone. I don't sell T-shirt alone. Let me show you this. Maybe you don't know. I'm a businessman, but I use my business to advance the cause of Yoruba Nation. And you're going to find out more about this within the next few days. Because it's not about T-shirt alone. It's about taking Yoruba Nation to where Yoruba Nation is supposed to be. My business is not only about T-shirt. Have a look at this.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọn ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Manpower ó ṣe kókó fọ́mọ.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wọn jà o.
Àbí o kàlàfíà wọn máa di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè ríra láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wọn jà o.
If you think it's all about T-shirt, you're making a big mistake. Because it's not only about T-shirt. Look, this is my Mercy soap. You see it? Can you see it? This is made by Yoruba people. I don't do cheap things. Okay, I think I have a caller on the line. Caller, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ ìyá wa, hold on one second, ma. Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ojú àgbè wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣé rí ẹni tó ń delete orúkọ, tó ń yọ àwọn èèyàn yẹn, nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé àwọn èèyàn ti ń lò ní o, àwọn olóṣèlú ló ń lò. Àwọn olóṣèlú ló ń lò, so ẹ gbọ́dọ̀ fi yèdè nu dáadáa. Nígbà wọ́n fẹ́ dàárín àwọn ọmọ Yorùbá rú ni, tán bá dẹ̀ ti achieve yẹ báyìí, wọ́n ní wọ́n ti dàárín wọn rú, wọ́n ti achieve ìmọ̀ wọn nìyẹn. So ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òṣùṣù ọwọ̀ lèèyàn fi ń gbálẹ̀. Ẹ má lè sí gbogbo bọ́n ṣe ń yọ ọ̀yàn yẹn, ẹnìkan ló ń lò wọ́n.
Abẹ́mi.
Wọ́n fẹ́ fi da àárín àwọn ọmọ Yorùbá rú ni. So ẹ̀yin lẹ máa mọ̀ ọgbọ́n, ìmọ̀ àtòyè tọ́lọ́run fún yín látúbọ̀ máa fún yín.
Àmín.
So ẹ yára fi sùúrù ṣe, ẹ fi sùúrù ṣe, ẹ fi sùúrù tó. Ó yẹ kẹ́ mọ̀ pé Yorùbá, ìwà wa, Ọlọ́run fúnra rẹ̀ ló máa tún wa ṣe. Ọlọ́run fúnra rẹ̀ ló máa tún wa ṣe, torí ìgbà tó bá ti kí wọ́n bọ̀ wọ́n dì í, àwọn olóṣèlú ló ń lò wọ́n. Ẹnìkan ti lè gbowó fúnrú ẹni báyìí pé nǹkan báyìí ni kò máa ṣe nínú group yìí. Ìgbà tó báyìí, ó máa tún wọn ká tán. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé.
So ẹ jẹ́ kí àwọn tó ti remove yẹn, tó bá máa join group míì, kan join group míì, kan dẹ̀ jẹ́ kó mọ̀ pé objective kan náà ni gbogbo wa ń lé.
Bẹ́ẹ̀ni ma.
Ọlọ́run á dẹ̀ ràn wá ṣe, odò àgbè wá.
Àmín ma, ẹ ṣé, mo dúpẹ́ ma.
God bless you, ma. Thank you very much, ma. Ẹ ṣé. Ọlọ́run dúró tì yín, ma. True. Maybe a politician is using them or ẹ̀mí burúkú ń lò wọ́n. Look, for your information, the camera I'm using tonight is not very good, so you have to, I'm using webcam tonight, so you have to pardon me for that. That's my diabetics medicine. That's my arthritis medicine. That's my ọkùnrin that's medicine. That's HBP in capsule. And we have HBP in powder as well, in agumu form. We have Nono, we have Eforitulu that the package, I'm waiting for the packaging to come so that I can pack it. I have Ewuro capsule. I'm waiting for the packaging on that. And I don't give a damn. Because t-shirt is not the only thing I do. I do so many other things. I do so many other things. Ọkùnrin Lada, when performance in bedroom matters. Right? Hello, bàbá wa. Ẹ káalẹ́ sà. Hello, sir. Hello, sir. Hello, sir. Okay. Kí ni yẹn break ní sá o? Hello, sir. Kí ni yẹn mi gbọ́ yín sá o?
Hello.
Ok, mo ti ń gbọ́ yín nísìnyí sá.
Okay. Mo kàn fẹ́ contribute sí àwọn tó ń yọ̀yàn lórí group mi. Nǹkan tí mi kàn fẹ́ sọ sórí ẹ̀. Nǹkan tí mi kàn fẹ́ sọ náà ni wípé kò sí bí.
Ah, kí ni fóònù bàbá yẹn ò dára tọ́. Hello, ìyá wa. Ẹ kálẹ́ ìyá.
Yes, sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò tẹ́ ń ṣe lọ́wọ́ yìí.
Ó yẹ gbóhùn sókè.
Yes, sir. Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ ní ṣe wàhálà yìí lásán o.
Àmín, àmín lórúkọ Jésù.
Jésù àjíyìn ní àmúrẹ́ ẹ ní jagun bógun lọ.
Àmín.
Ẹ jọ̀ọ́ sir, nǹkan tẹ́ gbé síwájú, ó ṣe pàtàkì ju ìrégbè táwọn kan gbé dìde yẹn lọ.
Bẹ́ẹ̀ mà.
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kéṣù mú inú bí yín, torí bẹ́ẹ̀ ṣe àpíà lẹ́nìí, ẹ kì í ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, please.
Mummy.
Ẹ mọ ọ̀rọ̀ Nàìjíríà.
Mummy, mummy, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
Yes, sir.
Ah, lẹ́ni inú òbí mi o, ọkàn rẹ̀ mi ni nítorí pé I've travelled, I've been in the car for about 1 hour, 5 hours. I've been in the car for more than 11 hours today on Yoruba Nation. We traveled about 500 miles, 500 miles to go, about, no, about 400 miles to go, 400 miles to come back for Yoruba Nation.
Yes, sir.
I traveled with some people.
I know. Ṣàjọ, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni distract yín.
Ẹ ṣé mà, ẹ ṣé mo
Ìwà tí yóò bá gan-an lẹ́rí saboteur ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àtẹnujẹ. Ọ̀rọ̀ ẹ̀mí ládẹ̀ ń sọ̀rọ̀ èyí kí òun sọ̀rọ̀ eré. Ẹgbẹ̀rún sọ Jésù àjíyìn mú ẹ̀ ní ṣe lásán lágbára Ọlọ́run.
Yes ma, yes ma.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, jọ̀ọ́ á wà pẹ̀lú yín.
Àmín.
US ni mo ti.
Bẹ́ẹ̀, mo rí nọ́mbà yín mà, mo rí nọ́mbà yín.
Ẹ̀ẹ́dẹ̀ promise ti pẹ́ pé ẹ máa send T-shirt sí mi, ẹ send ẹ torí mo send account, I mean address mi, ẹ send ẹ.
Ẹ text mi nísìn mà, ẹ text mi nísìn. I will make sure I work on it for you tomorrow.
Okay, sir.
So yín mà.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyàwó.
God bless.
Ẹ ṣé mà.
Yes, sir.
Mo dúpẹ́ o.
Bye bye. Yes.
I think that call disconnect my brother, my blood brother. Okay, I think my blood brother is back. Hello, sir. Hello, sir. Ó dàbí pé fóònù yẹn, ó dàbí pé àwọn Fúlàní get fóònù yín lálẹ́ yìí, bra. I'm gonna mute myself for a second quickly. Hello, sir. Hello, sir. Àwọn Fúlàní ti get fún yín lálẹ́, uncle.
I'm serious about it. You know what I'm going to do? I'm going to try and stop the call and stop the conversation. The reason I want to stop the conversation is because I'm tired. You can see my eyes are red because I went to bed about 2 o'clock last night, and by 6 o'clock this morning I'm up because I have to travel for this Yoruba Nation thing. Good news is coming soon. I told you guys before, and you can see my eyes are red. Look, they're red. It might be the camera, it might be, I don't know, it might be because of the camera I'm using, so I change the color a little bit and make it red a little bit. I've just been told that my eyes are red now. Oníbọ̀jẹ́ ẹ̀pẹ́ dé o, ẹ̀gbọ́n mi nìyẹn, brother mi nìyẹn náà lóòótọ́. Yes, Baba Ogunde, Heritage Baba, what is ọkùnrin dada? I remember. Lajire. Self-determination is an idea that includes people choosing and setting their own goals, being involved in making life decisions, self-advocating, and working to reach their goal. Although people often say it, self-determination is really not about control. Yoruba. Can I tell you one thing? I had a meeting on Sunday. Lajire. Do you want me to use ọkùnrin like that when I'm going to bed? Sister, I'm going to go. And the funniest thing is that I'm going to have to travel again on Thursday, on Wednesday again, because we have to get there and we cannot stop without getting there.
Hello, sir.
Baba, ọwọ́ méjì lè fi ẹ̀kan ṣo.
Hello, sir.
Yes, Baba.
Hello, sir.
Yes, ẹ kálẹ́.
Yeah, mo ti send the payment yẹn fún ti Manwood yẹn.
Okay.
Yeah, mo ti send the screenshot yẹn náà sí yín, but ẹ mọ̀ kí láti US mo ti send ẹ̀, so $30 mo send, but mi ò mọ̀.
Ìgbà wo lẹ send ẹ̀? Ṣé lálẹ́ lẹ send àbó ti tó bí àná?
Yeah, nísinsìnyí báyìí ń sọ̀rọ̀, yeah, mo ti send ẹ̀. Ẹ check ẹ̀.
I will make sure I ship your thing tomorrow. I'll ship it tomorrow. I can guarantee you.
Ṣé ó ti include shipping báyìí àbí?
You live here Yes. Ṣe bí mi mo send, ṣé mo send invoice ní tẹ́tẹ́lẹ̀ ní sà?
Ẹ ti mo request fún PayPal tí mo ní PayPal màá fi sanwó. So ẹ dẹ̀ ti send link yẹn sí mi, so link PayPal yẹn mo fi san sí.
Okay. Let me just have a look at it.
Okay, sir. Okay.
I'm not sure if you've paid for postage.
Orí nọ́mbà yìí, orí nọ́mbà yìí mo send ẹ sí.
Mo rí mo wò lọ́wọ́ báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo wò. Okay. Kò involve postage, unfortunately, but máa pè yín tí n bá ṣe tán.
Èló nìyẹn?
Tí n bá ṣe tán, £17 ní postage yẹn, but tí n bá ṣe tán nísìnyí máa pè yín. Ẹ má worry, tí n bá ṣe tán máa pè yín, mo promise yín.
All right, sir.
Bye bye. Thank you.
Ẹ ṣé.
Okay. By the way, that is not for T-shirt. That is for one of these Yoruba thing. Ah, no, I can't put my hand in there because my hands are dirty. Okay, let's answer this call quickly. And if you want to do me a favor, you shouldn't call again. No, Ẹ káalẹ́ o, bàbá mi àti ìyá mi.
Ẹ káalẹ́ sir, I'm so sorry, mo mọ̀ pé ẹ ti fẹ́ máa lọ.
I know.
But I was just like, oh my goodness, and I know that Okwede will pick my call, but anyway.
No, I don't.
Yes, sir, just, ṣe ọgbọ́n ọ̀rọ̀ tẹ́ analyze lálẹ́ yìí. I was just listening. It's so really, really painful because Genesis is a problem Nigerian as well, and more so Yoruba people. This issue of control and wanting to dominate and then want to be used as an oppressor.
Godfather
Òun náà ni problem, ó ní gbogbo wàhálà Nigerians tí everybody fẹ́ máa, I mean, control everybody. Ẹ tó bá ti wà nípò kan, just little, àwọn ẹ̀kọ́ mọ̀ lẹ́yìn àwa èèyàn dúdú, unfortunately, dúdú as a whole, any little, àwọn very feeble-minded people, àwọn máa ti fi wọ́n sí little position báyìí is how to, or they just find themselves there is how to oppress each other. Na mama wákàtí. This is my suggestion anyway. In this kind of a thing, I think everybody should get out of this group and reset another group. And this particular person should be kicked out. And then they should look for people of right mind, people that are ready to work for the good of other people that cannot be a group and then another one. And there's a particular person. The problem is that we don't study each other before we actually put people in position. Some people want gbórúkọ sórí bí àgbò. Ẹ ti rò pé wọ́n jẹ́ nǹkan kan. But meanwhile, they are very feeble-minded. And all they want is the title, is the name, is the control, is to portray themselves and push themselves forward even when they are nobody. Our strong-minded people, they are underneath doing the real work. There's something I saw a couple of weeks ago. There's a particular person that I know very well. Mo rí ẹni yẹn ní group yẹn. Instantly I concluded, mo ní this group is gone. And I was so shocked that when somebody else told me that actually that person became a very controversial, problematic in that group. To the extent people begin to question, pé ẹni yìí, ṣé ènìyàn Ọlọ́run tó pera ẹ̀ ló jẹ́ ni? Orúkọ tó gbogbo title tó gbé sórí òun ni wàhálà group. Before you say Jesus is Lord, ó ti lọ sí another group. Before you say Jesus is Lord, ó ti bẹ̀rẹ̀ sí show lórí kíní YouTube presentation, and that is all he wants to achieve. Irú ẹni yẹn, ẹni tí mo mọ̀ ní kó sà sọ pé mo wà ń bẹ̀, èmi mo wà ń bẹ̀, kẹ́ ẹ̀ pé kó ní àmúra lọ́wọ́ sẹ́yìn abẹ́ lọ ṣe kíní àwa lọ́wọ́ ń bẹ̀. Meanwhile, kò ní anything tangible tó hold, kò ní anything good tó fẹ́ contribute. Òun gangan ló tún máa control, ló máa cause confusion. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ pè sẹ́yìn, ẹni tí mo mọ̀ dáadáa ni, tó bá pè sẹ́yìn pẹ̀rẹ́, tó ní pé owó rèé, owó rèé, ẹ̀yìn lẹ̀ ni. So in this thing, in these struggles, you have to study people. Study people. You can see this is not the time to make few people ló máa carry this thing, kìíní tó máa carry ẹ̀ lọ ni. This is not time the people are dragging other people back. The people minded people should be, I mean, should be dropped off right now and look for strong-minded people. Assuming Akintoye is not a strong-minded people, I mean someone, kò ní débi tó dé yìí.
True.
Uncle Thomas, I follow you. I don't belong to any group except what the group that you put me, because I cannot deal with fools. And see, this is not the time to actually meddle with fools. I'm sorry to say, because they will keep dragging people back. Look for people of like-minded. People of like-minded. Ẹ sà, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. God bless you, sir.
God bless you too, Auntie. God bless you. My brother, let me try and bring you in tomorrow because I've been told to stop the show because they said I'm tired. And sincerely, I am tired. You know why? I've been sitting down in the car for about 11 hours today. And I didn't drag myself alone. I dragged Dr. Olatubosun. I dragged Dr. Roland to where we went to. But you'll see the result of what we went to go and do shortly. Ladies and gentlemen, on this note, I want to thank you all. Watch out for this group, for this new group that will replace this group coming up tomorrow. I don't want to say it up. Set it up, and they will actually, it will come to light tomorrow. Let me speak to this, my uncle, because he's been trying to reach me for some time. I think maybe he's using earpiece, and the earpiece was messing about. Ooh. Uncle, I answer your phone. No, it was your phone that doesn't want to talk to me. Oh. Hmm? I don't know why my brother phone doesn't want to talk to me. Okay, guys, I really appreciate you all, and I want to thank you all. On this note, I will be calling it a day. So watch out for this new group tomorrow that someone is going to create. I don't want to be admin. I don't want to be. They said create another group. I said, no, I'm not creating another group. I think others should do that. It doesn't have to be me and me and me. It's not supposed to be about me. So this is Abigail. Okay. I think I've done your work. Okay. I will have a look at it, Auntie, and I will come back to you. Thank you. I've seen your message. I want to appreciate you all. I want to thank you all. I want to say a very good evening to you all. And I will see you guys tomorrow by the grace of God. I'm back with this, yeah. Hello, Uncle. Hello, sir. I want to get your phone here, sir. Someone has gotten to your phone. Okay.
So what we're going to do, we're going to end the show here. This is where we're going to end the show. And I want to thank you all. And before you go, don't forget, if you want any of our herbal remedy, please get in touch with me on the number that was shown on the screen before. Good night. God bless you. And I will see you shortly. Bye bye.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́bùrọ̀rọ̀ àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọ.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o. Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́bùrọ̀rọ̀ àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọ.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o